Gbogbo wa nílé lóko lẹ́yìn odi, mo kí wa pé a kú bójú ọjọ́ ṣe rí. Mo kẹ́yìn ìyá, mo kẹ́yìn bàbá, mo kí ẹ̀gbọ́n, mo kí àbúrò. Àdẹ̀kú ọ̀rọ̀ èèyàn, a kú bó ṣe ń lọ nílẹ̀ wa, nílẹ̀ káàárọ̀ oòjíire. A ní dààmú lágbára lọ́wọ́ Elédùmarè. Hey.
When Muhammad got more soldiers, now he became the master of the city. Now he started coming out with violent passages. Qatilu ladina la yu'minuna billahi. Fight those who do not believe in Allah. All the troubles, all the terrorism we are facing in the world today, all the terrorism that we are facing, Yeah, all the terrorism that we are facing in the world today is a result of the
Give me the verse. I'll be I'll be more. I'll be more happy when I get the verse.
I'll give you the verses. All the terrorism.
Repeat it again.
All the terrorism that we are facing in the world today.
No, he'll give it to you.
All the terrorism that we are facing in the world today. Just yesterday, about 29 people were killed in Adamawa in Nigeria, Mali, Islamic State, Boko Haram, Al Shabaab, Al Qaeda. All these terrorist organizations exist in the world today because of the teachings of Muhammad. My sheikh will say, "Oh, these are not Muslims." Yes, he can say it because he's in a Christian majority country. The Muslim is in minority here. So they have to play that card. They like democracy. They don't like democracy. Islam is against democracy. They have Sharia. The agenda is to conquer the whole world. The Quran should be the world constitution. So he says Muhammad was a man of peace. Really? Then Quran chapter 9 to verse 29, this is what Muhammad says. Can we attribute this to a man of peace? Quran chapter 9 verse what? 29 says, fight those who believe not in Allah.
Quran chapter.
This is not, he said all the wars Muslims fought were defensive war. This is not defensive. Fight those who do not believe in what? Allah.
Allah.
No,
That was Quran verse what?
Chapter 9 verse 29. Surah At-Tawbah 29.
9
Okay. Fight those who do not believe in what? Allah. Nor hold that forbidden which has been forbidden by Allah and His Messenger, nor acknowledge the religion of truth, even if they are of the people of the book, that's Christians, until they pay the jizya poll tax with willing submission and feel themselves subdued. Then chapter 9 verse 123 says, Oh, you who believe, that's the Muslims, fight the unbelievers who are around you and let them find firmness in you and know that Allah is with those who fear Him. This is jihad. Then go to the hadith. Let's read the mission of Muhammad. I want you to read this hadith for me.
Okay.
Sahih al-Bukhari, volume 1, book 2, number 24. 24. Read this one for me.
Narrated Ibn Umar, Allah's apostle said, I have been ordered by Allah.
I have been ordered by Allah to what? To preach. Oh, to convince people, come to Islam. Islam is so beautiful. Come to Islam. You have peace for your soul. This is what Muhammad said. What's the mission of Muhammad?
To fight against the people.
To fight against the what?
The people.
The people. I have been ordered by Allah to fight against the people. This is the mission. This is the great commission of Muhammad. So for him to say Muhammad is a man of peace, Muhammad built the city of Medina. Medina was not called Medina. Medina was called Yathrib. It was a community of Jews. Jew funa na wɔte hɔ. Muhammad drove two of the tribes away, Banu Nadir and Banu Kanuka. Then the other tribe, Muhammad accused them of treason. Banu Qurayza. He beheaded about 800 men. Muhammad beheaded the men, shared the wives among the soldiers, then took some of the wives. Some of the wives of Muhammad were actually women that he killed the husband, then he took them. Safiya, Rihanna, all those guys were Jewish people who were killed. The Muhammad married them.
They said they were in an act of defensive.
Not defensive. No. This is actually of the,
Which of the battles were they killed?
This is This is actually
And which references?
When it gets to tomorrow.
This is actually offensive what? Jihad. So for him to say all the wars were defensive, no, it's not true. All the war, most of the wars were initially, when he got more soldiers, he would just send people, go and ask this community, invite them to Islam 3 times. If they don't, then fight them. Let me read this one reference. This is in Ibn Sa'd, one of the Sirah literatures, Kitab al-Tabakat al-Kabir, volume 1, page 339. One of the Sirah literatures, like At-Tabari and Ibn Ishaq. This man too is one of the writers of the Sirah literature. So the Apostle of Allah sent Khalid ibn al-Walid. Any Muslim know this man, one of the warriors of Muhammad. The Apostle of Allah Muhammad sent Khalid ibn al-Walid with 400 Muslims to Banu al-Harith to do what? He ordered them to invite them to Islam 3 times before fighting. He ordered them to invite them to Islam. Would they come or not? They accepted what he had called them to.
So the people were afraid, so they accepted. They accepted what he had called them to. He stayed among them to teach them Islam, its regulation, the book of Allah, and the Sunnah of the Prophet. This is Ibn Sa'd.
Wo fídíò yìí, ẹ jọ̀ọ́, tẹ́ bá ti ń wò, kẹ́ ẹ máa share rẹ̀, torí tá a bá ń sọ fáwọn èèyàn wípé a lè máa fi life Haúsá ká fi máa wé ti Yorùbá, kò ṣeé ṣe. Torí ẹ̀, tá a bá rí pé Haúsá àti Yorùbá kan jọ ń fà á pọ̀ pé ẹ jẹ́ àyàgò fèsù àwa ní family tí ó béèrè wá ń lé, òbí ń bẹ ń lé, family ń bẹ, ìyàwó ń bẹ lé, ọmọ ń bẹ ń lé, a lè máa fi wé life tẹ́ pé ìsọ̀rọ̀ àlà ni bí wọ́n bá tán sí náà lọ tán sí. Ẹ̀yin náà wọ́n mọ́tò ti ń lọ yìí, àwọn òkú tó jábọ́, àwọn èèyàn tó jábọ́ ní ẹ̀yìn mọ́tò rẹ̀, ó dẹ̀ kó ọ méjèèjì, ó dẹ̀ so mára body ọkọ̀. Kò tiẹ̀ gbénu body ọkọ̀ pé kókò tiẹ̀ fi kú, kókò fi bùn láti rí rárá. Ó dẹ̀ kó ọ méjèèjì, ó dẹ̀ fi okùn so wọ́n, ó dẹ̀ fi so mára ọkọ̀, ó dẹ̀ gbé wọn lọ. Ẹ̀yìn ṣé táwọn ọmọ fi life ti awé nìyẹn tẹ́pẹ́ ní tí kàwọn àbùbá ìsọ̀rọ̀ àlàntìyàn kò sí nǹkan kan, òkú òkú nù kí pé bá pẹ́ lọ́kọ́ fún family kankan o. Ibi tí wọ́n rò abùn ọmọ ní kún lọ yẹn o, kí pé bá pẹ́ yẹn ẹja sọ fún ìyàwó rẹ̀, ẹja sọ fún ọmọ rẹ̀, rí mọ́ rí mọ́ náà nù. N bá ṣe yọdún 4, bá ṣe yọdún 5, gbọ́ pé kú, ó ti kú náà nìyẹn. Ṣé táwọn ọmọ fi life ara wa wé nìyẹn? Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, táwùsá bá fẹ́ wọlé sí ọwájú jẹ́ ọ wọlé. Tó bá lò fún láàyè fílẹ̀ àti gbọ́dọ̀ ẹ̀ náà lọ́nà Ògbómọ̀ṣọ́ tí ò fún láàyè tó ti lọ gún lọ́bẹ̀ mọ́dì ọkọ̀ ẹ́ ìyẹn fìlẹ̀ atẹ́gùn ọkọ̀ òkú kọ̀ sáré ọfà tẹ̀kẹ̀ pàtẹ atẹ́gùn lòdì kùn ó ti lọ fà bọ́ọ̀lẹ̀ lọ gún lọ́bẹ̀ ẹ mọ̀jà mọ́.
Ní wàá fún yín right thing.
Instead kí n sanwó.
Okay.
So ẹ máa wo gbígbà padà fún lépè. Does Arab make Islam as a business to help their economy? Ó wá ní, to answer your question honestly, from objective historical, political and economic standpoint, no. Arab did not invent or make Islamic as a fake business. Ẹ rí i pé mi ò bí léèrè pé ṣé fake business ni. Èyí tí mo bí léèrè ni wípé ṣé business ni. Ẹ máa wò nǹkan tí mo wá sọ fún o. Kò bọ́ yìí nídìí kéèyàn sí pé fún o bọ́ yìí ayé ó máa san kú o. Mo wá ní, you are idiot. Did I say fake business or God punish you for lie to me? Ó wá ní, I apologize for misunderstanding your word. Èyí tó fà ni pé nígbà wo bí léèrè pé ṣé business ní Islam, ó wá ní it is not a fake business. Mo wá fún ní pé ó fẹ́ pasán ni, ṣé fake business mo pè fún ọ nísìsiyìí, ṣé business ni mo bí léèrè, mo bí ọ léèrè. Ó wá bẹ̀ mí pé kí n má bínú, wípé I apologize for the misunderstanding your word. Ó ní you did not say it is a fake business. I'm sorry for that mistake. To answer your question, oh my God, ó ní to answer your question directly about how Arabs use Islam as a business to help their economy today, it is major and official part of their economic strategy. Ẹni tó fẹ́ pasán àyè tó lọ́n fẹ́ ba tiẹ̀ jẹ́ láyé tó wá ni kó máa sọ pé à ń jà fún, à ń jàjẹ́ ẹ̀sìn, a fẹ́ da ìlú rú. AI tell us that they make Islam as a business strategy to help their economy. Ẹ máa gbọ́ o, to help their economy. Ó ní they make the multi-billion dollar religious tourism. Ó ní the Hajj and Umrah pilgrim are running exactly like a massive state backed enterprises. Ó ní the revenue Saudi generates between $12 billion to 50 billion every year. Kéèyàn máa make $12 billion every year, 12 billion to 15 billion. Ẹ máa gbọ́ mi o, ẹ tó ní ká máa lé àlìjánnà, tó ní tá bá ti kú tán láti jẹ èrè ẹ̀sìn táwọn bá gbé wá fún àwa. Ẹ máa gbọ́ tán sọ fún wọn o. They make $50, $50 billion. They make $50 billion. Ó nìyẹn, ó rèé, $50 billion every year from million of pilgrims who visit Mecca and Medina fún Hajj àti Umrah. Ẹ máa gbọ́ o. The business sectors they create, this create massive profit. Eléyìí mú gbòógì gbòógì èrè ńlá fún ìran Lárúbáwá.
Local hotel, transport and company, restaurants and construction firms. Economy diversification under Saudi Arabs. Official economic plan, Vision 2030. Saudi Arabia, wọ́n make Vision 2030 sílẹ̀ fún àwọn ọmọ wọn, ṣùgbọ́n àwọn ọmọ Yorùbá, à make heaven fún àwọn ọmọ wa. Ọmọ Yorùbá tó bá jẹ́ Yorùbá ni ọ́ o, tó bá sì sọ pé nǹkan tá à ń ṣe, 12 billion kọ́ o, 12 to 15 billion pé o, ká pé 15 billion ṣá, because over 12 billion náà sọ o. Now the scope, the global halal economy is worth over 2.3 $2 trillion. Ayé yín ti bàjẹ́, ayé yín ti bàjẹ́, ayé yín ó ti bàjẹ́, ẹ ní gbọ́. The scope, wọ́n ní ẹ jẹ́ ká sọ báyìí, the halal market. Arab nation have turned Islamic compliance into a certified global industry. The scope, the global halal economy is worth over $2 trillion. Wọn dárúkọ million, wọn dárúkọ billion, 2 trillion, $2 trillion. Ẹ̀yin èèyàn mi, tí Nigeria economy bá make a $2 trillion, I mean tí Arab economy tí wọ́n make a $2 trillion every year, kí wàá ní àwa tá a jẹ́ Áfíríkà? Ẹ wo bó ti báyà àwọn Sudan jẹ́ lónìí. Mo ń bọ̀ o. Sẹ́yìn pé ayé àwọn Sudan yóò rí báyìí lánàá, ṣùgbọ́n lónìí ayé wọn ti bàjẹ́ lẹ́nìí. Wọ́n ti torí pé àlùkùránì kan bẹ tí wọ́n kà, hadith kan bẹ tí wọ́n kà, ànábì tí ò kú rí, ó sọ pé òun rí vision, òun rí àlìjánà tí àwọn olówó tí wọ́n wà nínú iná, tí àwọn olòṣì tí wọ́n wà ní àlìjánà. Ẹ máa gbọ́ o, àwọn olówó wọ́n wà nínú iná, àwọn olòṣì wọ́n wà nínú àlìjánà, látàrí pé kí àwa náà ká lè bá a mọ̀ ní ìròrí pé a gbọ́dọ̀ di olòṣì, torí ẹni tó bá karú verse yẹn, kó máa múra lẹ́yìn pé òun gbọ́dọ̀ di olòṣì. Verse tí àwọn ẹ̀yìn máa tún play fún yín, tá fẹ́ kí n fi hàn yín, mo lè fi hàn yín o. Now lórí tẹ́ ẹ wá wò yẹ, ìdí tá a fi sọ pé ẹ̀sìn gbọ́dọ̀ kó lórí ilẹ̀ wa, àwọn tó make 2 trillion, tó make 2 trillion every year, $2 trillion, umrah àti hajj, tó yẹ pé hajj lásán 12.5 billion ni wọ́n make, kò mú múra nù o. Àwọn ẹ ló wá kọ àdìtì fún àwa. Ẹyẹ bóyá mo lè tẹ̀lé àdìtì yẹn náà. Àwọn náà gbé àdìtì fún àwa pé a gbọ́dọ̀ dolùsì. Mọ̀ ń bọ̀. Àwọn sọ fún wa pé a gbọ́dọ̀ dolòṣì, a gbọ́dọ̀ máa ní ìròrí olòṣì lórí. Mọ̀ ń bọ̀ o, mọ̀ ń bọ̀, ẹ jọ̀ọ́ o. Mò ń wò bóyá mo lè rí ni o, bóyá mo lè rí, bóyá mo lè rí, bóyá mo lè rí. Pa sorry, ẹ má bínú. Kí nìyẹn ò gbé wá, ó ti rìn jìnnà. Ẹ̀ pé everyday a máa ń rí evidence keep pamọ́. So ẹ̀yin lẹ fún wa pé ká máa sáré àlìjánà, ṣùgbọ́n àwọn tó ní ká máa sáré àlìjánà, àwọn wá ń sá eré 2030 according to nta kà nísìn. Wọ́n ti bà ayé Egypt jẹ́ lẹ́nìí, wọ́n ti bà ayé Morocco jẹ́, mo ń bọ̀ o, wọ́n ti bà ayé Tunisia jẹ́, Wọ́n ti bà ayé àwọn èèyàn jẹ́. Mo ń bọ̀ o, torí wípé àwa ò ní gbà káyé tiwa ó bàjẹ́ bí ayé tẹ̀yìn yòókù sì bàjẹ́. Ẹ jẹ́ kí n fi hàn kan yín. Mo ń bọ̀ o. Ní tí a fi ń jà fún rèé o, tá a sọ pé kò gbọdọ̀ ṣẹlẹ̀ sí àwa, tó ṣẹlẹ̀ sí àwọn èèyàn wa kan tó jẹ́ ilẹ̀ ara Áfíríkà bíi tiwa. Ha, kí ló dé tí kíní yìí?
Ọ nǹkan tèmi kàn fẹ́ sọ ni pé ṣé a lè write bóyá bíi state government àbí ká write house fún rẹ̀ pé irọ́ tó ń mú wá lórí kinní, pé wọ́n dẹ̀ fi ń kó àwọn èèyàn lẹ́rú sínú ẹ̀sìn, pé kán lọ go through ẹ̀, kán rí nǹkan nǹkan bẹ́ẹ̀ yẹn, ṣé kò possible ni? Just like irú ìgbésẹ̀ tó ń gbé ní school.
Ìyá wa Vision 2030, alákọ̀ọ́kọ́ náà, lórí nǹkan tẹ́ ẹ sọ yìí, nǹkan méjì kan la nídìí. Alákọ̀ọ́kọ́, a need the population. Ẹ máa wo ohun tí movement yìí máa tó máa ṣe. Movement ti ń go viral more, the more bó ṣe ń go viral, ká tó rí ọdún 3 sí àti máa ní population tó máa pọ̀. Alákọ̀ọ́kọ́ nìyẹn. Bó bá yẹ ní population sí, a máa jà fún ẹ̀tọ́ wa fún ara wa ni. But táwa tí ní population tó dáa, tí ó rí àwọn èèyàn tí ì pé tí wọ́n sì wà ní oko ẹrú àti lè free. Alákọ̀ọ́kọ́ nìyẹn. Ẹlẹ́ẹ̀kejì wá ní wípé nípa ọ̀rọ̀ ìtẹ̀sọ yẹn, gọ́ọ̀mẹ̀ntì ò lè bá a dá sí o, torí gọ́ọ̀mẹ̀ntì tó bá fẹ́ bá a dá sí kò ní jẹun, torí gọ́ọ̀mẹ̀ntì wọ́n ń rí owó látara pé wọ́n ń rán èèyàn lọ sí hajj, wọ́n ń san owó. Gọ́ọ̀mẹ̀ntì Nàìjíríà ń san owó, ṣùgbọ́n tó wà lórí oyè ó ń rí owó, wọ́n san owó. Gọ́ọ̀mẹ̀ntì wọ́n fẹ́ yọ subsidy last year, wọ́n jẹ́ kí wọ́n yọ. Gọ́ọ̀mẹ̀ntì wa, orílẹ̀-èdè wa ń fowó kún hajj, ṣùgbọ́n gọ́ọ̀mẹ̀ntì wa, ẹ̀ṣùgbọ́n tó jẹ́ president orí oyè yẹn, òun máa rówó. So tí ó bá stop, kò ní fẹ́ kó stop, torí pé oúnjẹ rẹ̀ ó dùn láti bẹ̀. Alákọ̀ọ́kọ́ nìyẹn. The more bí traditional bá ṣe pọ̀ sí, òun náà ni the more bí wọ́n bá fi president kan jẹ àbí governor kan jẹ, ló máa di pé ẹ jẹ́ ká fi Ògún búra, ká fi Ṣàngó búra. Ẹn tẹ́rẹ̀ ni kó wá joyè, kó wá di president orí oyè, ó fẹ́ jalè, torí pé inter sí Nàìjíríà yóò fi lè dáa ni pé ẹni tó fẹ́ di governor, president orí Nàìjíríà, máa gbọ́, ẹ má bínú, ẹjọ́ o, presidential candidate ó gbọ́dọ̀ fi 100 million register. Ibi tá à ń lọ pọ̀ gan, tá ti jà gan o. Ó gbọ́dọ̀ fi 100 million register. Ìyá mi, tẹ́ ẹ bá jẹ́ ọmọ ìyá governor, ìyá president tó jẹ́ candidate, ọmọ yẹn wá 100 million pẹ̀lú owó campaign, ó fi register. Kò yẹ kán gba owó lọ́wọ́ wọn pé kán register fún kan presidential election. Ọmọ yẹn wá yá owó, ó ṣe campaign, ó yá owó fún registration, ó wá fail, kò wọlé. Ó tún ṣe lẹ́lẹ́kejì, ó fail, kò wọlé. Tó bá wọlé lẹ́lẹ́kẹta, owó tó ti invest yẹn, á kọ́kọ́ rí iná. Ṣùgbọ́n láti jẹ́ kó rí owó yẹn, kò gbọ́dọ̀ cancel ẹ̀sìn, torí pé láti cancel ẹ̀sìn, wọ́n fẹ́ fi Ògún búra, Ṣàngó búra, Ṣẹ̀pọ̀nà búra, Èṣù búra. Kò dẹ̀ ní lè jalè, kò dẹ̀ ní rí owó tó ti lose. So government ò ní fẹ́ bá wa dá sí, torí pé làwọn ti ń jẹun. Population la need. Ẹ bá wa share fídíò yìí everywhere. Bẹ́ẹ̀ bá ti ń share, tá tí àwọn èèyàn ṣe ń pé ìgbà tá a wá sí Ìbàdàn jò ní, àwọn aráàlú wọ́n support wa ni. Àwọn Ìbàdàn lèmi, àwọn àfáà ìjókòó wọn ṣe ń wà lọ́ọ̀kan rẹ̀ wọlé wọn lè súnmọ́ wa. Mo tún takú wọn. Àfáà ìjókòó ìgbé kámẹ́rà súnmọ́ wọn. Ẹ bá ń pẹ́ ara pakó bọ́ta àti ń pọ̀ nìyẹn. Tá a bá ti pọ̀ ní stage kan, a lè náwó kíkẹ́ afẹ́ jà fún, ṣùgbọ́n àti pọ̀. Ìdí tá a fi ń ṣe báyẹn nìyẹn. Gọ́ọ̀mẹ̀ntì ò ní dá sí. Tẹ́ bá jẹ́ pẹ́yẹ́ntì ẹ̀kẹ́yìn bá ní Tinubu, ẹ̀ ní fọwọ́ sí, torí ẹ fẹ́ jalè. Ìṣẹ̀sídẹ̀ nìyí, kò gba olè, kò gba olórí burúkú èèyàn, o ò lè fògùn búra lórí irọ́. Ìdí nìyẹn tá a fi gbọ́dọ̀ wà be careful. So a gbọ́dọ̀, time ń bọ̀, a sì ń ṣe bẹ̀rẹ̀ ni. We just started, kò tí pé 2 years now. Time ń bọ̀ tá a máa ṣe. Ẹni tí ó bọ̀wọ́ sí House of Assembly, House of Representatives, governor, president, àwọn yẹn fẹ́ jalè.
Tí wọ́n lè fọwọ́ sí wọn ní ó lè jà mọ́. Ìdí nìyẹn lọ pé kò lè tí ì ṣẹlẹ̀ báyìí. So n tá à ń ṣe yìí, ẹja máa ṣe lọ. Ẹ máa bá wa ṣí ẹ̀ fún àwọn èèyàn tó kò ní bàjẹ́. N tá a lè ṣe nìyẹn bọ̀ pé ká mọ̀ lọ́ba wọn lè sìn yẹn wọ́n là àti ìmọ̀ tá à ń ṣe wọ́n ìbéyà kan tá à ń ṣe ní eré wọn pè bọ̀ a bá ṣe pọ̀ sí nígbà tí Islam pọ̀ sí wọ́n béèrè fún ṣẹ́yà sí wọn fẹ́ fún wọn sí báwa la gbà nígbà sẹ́rí apọ̀ lẹ́yà Haúsá tí àwọn Mùsùlùmí pọ̀ lẹ́yà Haúsá tí wọ́n béèrè fún ṣẹ́yà sí wọn fún wọn. So nígbà tá a ti pa ti ń pọ̀, a béèrè fún ìṣẹ̀ṣẹ̀dè ṣe bí wọ́n fún wa. A ti ń pọ̀ nìyẹn díẹ̀ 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 nìyá wa. Ẹ má jẹ́ àkànjú rárá, ẹ dákun, ẹ jọ̀ọ́.
Àbọ̀rú àbọ̀yè o.
Gbogbo ayé yẹn, tá a bá ń fẹ́ ìgbé ayé ìrọ̀rùn, ìgbé ayé àlàáfíà, ìgbé ayé ìfọ̀kànbalẹ̀, oníkálukú wa, ẹbí jẹbí, ọ̀rẹ́ jọ̀rẹ́, ẹlẹ́sìn mẹ̀sìn, ẹlẹ́yàmẹ̀yà, gbogbo ayé yẹn, ẹ já lọ gbé ẹ̀wù arére wọ̀. Lórílẹ̀‐èdè wa lónìí, ẹ̀sìn mẹ́ta, ẹ̀sìn mẹ́tẹ̀ẹ̀ta ló ń sọ fún wa pé ìwà rere ló lè mú ẹ̀dá kógojá. Ìwà rere sọ̀rẹ́, sáwọn ará àdúgbò, sẹ́bí, síyàwó, sọ́mọ, òun náà lẹ̀sìn.
Ọmọ tó yẹ kí ó wà ní ilé ẹ̀kọ́ tàbí kó wà níbi tó ti máa máa kọ́ṣẹ́, òun ni wọ́n ti gbé máìkì lé lọ́wọ́ yẹn kó máa parọ́ fáwọn èèyàn. Ó ti bẹ̀rẹ̀ ẹ̀rọ ẹ̀ láti kékeré, ó ń ti kékeré parọ́. Ẹ wá imagine tó bá dàgbà, àwọn ọ̀rọ̀ tó máa máa pa. Ibo ló wà nù Quran tí Allah ti sọ pé kẹ́ ẹ hùwà rere fún àwọn tí ò kí ń ṣe mùsùlùmí? Kò sí. Mi ò mọ̀ bóyá ẹ̀yin tẹ́ ẹ̀ ń ṣẹ̀sìn yìí, bóyá ẹ ò kí ń ronú kẹ́ tó sọ̀rọ̀ ni. Ẹ kàn máa jáde, ẹ máa gbá máìkì mú ìwà rere, ẹ sí gbogbo ayé yányán. Kí ló ń jẹ́ gbogbo ayé yányán? Ìwọ tó yẹ kó lọ kọ́ṣẹ́, tó yẹ kó lọ ṣiṣẹ́, wọ́n ti fi ẹ́ sí ẹnu ibi tó ti máa máa parọ́ fáwọn àgbàlagbà. Àwọn àgbàlagbà dẹ̀ wà ń bẹ̀ yẹn, wọ́n ń jókòó, wọ́n ní Allahu Akbar, wọ́n fún wọn lámbà, wọ́n ṣe Allahu Akbar. Kò sí ibi kankan nínú Quran tá Allah ti sọ pé kẹ́ ẹ lọ tún ayé ṣe, pé kẹ́ ẹ ṣe dáadáa sí àwọn tí wọn ò bá kí ń ṣe mùsùlùmí. Kò sí nínú Islam. Ẹni tí ò bá ti ṣe Islam, tí ò bá ti sin Allah, kò tún ní wọ àlùjọ́nà. Wá ń jáde, òun ṣe gbogbo ayé yányán àti kékeré parọ́, onírọ́ burúkú, onírọ́ ọmọ kékeré. Ẹ ká lọ sí Quran chapter 9 verse 123, Suratu Tauba. Kí ni nǹkan tó sọ? Ó ní, ẹ̀yin tí ẹ gbàgbọ́ ní òdodo, ẹ gbógun ti àwọn tó súnmọ́ yín nínú àwọn aláìgbàgbọ́. Ẹ jẹ́ kí wọ́n rí ilé koko lára yín, kí ẹ sì mọ̀ pé Allah wà pẹ̀lú àwọn olùbẹ̀rù rẹ̀. Gbogbo ayé yányán, nǹkan tó wà nínú Quran ni wípé ẹ̀yin mùsùlùmí, kẹ́ ẹ máa gbógun ti àwọn tí kò kí ń ṣe mùsùlùmí, kẹ́ ẹ máa fìyà jẹ wọ́n, kẹ́ ẹ máa fara ni wọ́n, kẹ́ ẹ máa kanra mọ́ wọn. Gbogbo ayé yányán, kò síbì kan níbi tá Allah ti sọ pé kẹ́ ẹ wu ìwà rere sí àwọn tí ò kí ń ṣe mùsùlùmí. Ẹ̀sìn òfo, ẹ̀sìn orí burúkú yẹn ṣe máa gbé lọ sílẹ̀ Haúsá tàbí kẹ́ ẹ lọ sílẹ̀ Lárúbáwá. Ẹ̀yin èèyàn wa, ẹ̀sìn Islam irọ́ lásán ni. Ọmọ kékeré yìí sìn, ó fẹ́ parọ́ dàgbà ni. Ẹ wá imagine tó bá máa dàgbà, ẹ rí pé irọ́ ńláńlá ló máa máa pa. Ẹ̀yin èèyàn wa, ẹ kúrò nínú ẹgbẹ́ òkùnkùn ẹ̀sìn Islam. Ẹ̀sìn Islam irọ́ lásán ni, ẹgbẹ́ òkùnkùn ni. Ẹ padà lọ sí ilé yín, ìwà lẹ̀sìn. Ẹ lọ sí ilé yín, ẹ ṣe dáadáa sí àwọn èèyàn yín, ẹ tẹ̀lé òfin ìlú tẹ́ ẹ bá wà, àṣà àti ìṣe tí wọ́n ń ṣe nílé yín, ẹ lọ máa ṣe é. Tó bá yẹ pé Ògún ló ń bọ nílé yín, ẹ lọ máa bọ. Tó bá ti dàsìkò tó bá fẹ́ bọ Ṣàngó ni, ẹ lọ máa bọ Ọbàtálá, nǹkan kí nǹkan tó bá ń bọ nílé yín, ẹ lọ máa bọ tó bá ti tó àkókò. Ẹ wúre nídìí nǹkan tí wọ́n ń ṣe nílé yín, wọ́n máa gbé ìwúre yẹn lọ bá Ọlọ́run Olódùmarè. Allah tí wọ́n gbé wá fún wa kò kí ń ṣe Ọlọ́run Olódùmarè, ère àwọn ọmọ Lárúbáwá ni. Olúwa ilé Kàbáà ni. Ìfẹ́ ni Ọlọ́run Olódùmarè, ìkórìíra òun ni Allah. Ìmọ́lẹ̀ ni Ọlọ́run Olódùmarè, òkùnkùn bírímù bírímù òun ni Allah. Ọlọ́run Olódùmarè kò lẹ́sìn, Allah ó lẹ́sìn. Ọlọ́run Olódùmarè kò nílé, Allah ó nílé. Ẹ padà lọ sílé yín, nǹkan tó bá ń ṣe nílé yín ni kẹ́ ẹ lọ máa bá wọn ṣe. Allah kò kí ń ṣe Ọlọ́run Olódùmarè, ère lásán ni. Paracetamol ₦10 ó lágbára ju Allah lọ. Mo sọ yìí, mo dúró, ó dìgbà.
Yorùbá ni mí, èèyàn kan ò lè fi anything, anything ni mo sọ, láti fi fà mí sínú nǹkan tó jẹ́ wípé kò wá láti inú mi, tàbí tí mo mọ̀ wípé lẹ́yìn ohun gbogbo kò sí èrè kankan tí ìran mi fẹ́ jẹ nínú nǹkan yìí. Wọ́n lò ṣàbò lè gbè mí ṣe bí bó ṣe bá mi.